A kí wa wípé a kú dédé àkókò yìí, gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A kú ìsinmi ọjọ́ ìní. Mo kí gbogbo ọmọ odù tó bí wà. Ẹ káàbọ̀ sí orí ètò. Bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button. Message tí a fẹ́ passing is very important. Ẹ bá wa gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ ka write off yẹn, ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ṣakí lọ́wọ́lọ́wọ́. Mo kí ládéládé, mo kí lóyè lóyè, mo kí gbogbo àjùní lọ. Ẹ káàbọ̀ sí orí ètò. A lot ń ṣẹlẹ̀ ní Kwara State. Sorry, ẹnu méjèèjì náà ló ti ń ṣẹlẹ̀, àti Kwara State àti Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ bá a gbọ́ lé share button gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe tẹ̀ wá lọ́wọ́. Káwa náà tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ káwa náà share kí gbogbo wa lè ẹni tó àmẹ́ni tí ó máa bá wa rí information pass dé ọ̀dọ̀ wọn agbófinró, àwọn Àmọ̀tẹ́kùn, Nigeria Army. Ipa tí wọ́n bá lè sà lọ́sàn-án tèmi, kí wọ́n bá wa sà á. Torí pé à ń sọ sẹ́ẹ̀, ẹni ẹ̀yin sọ wípé ẹni ìjà lẹ́yìn fẹ́ máa jà kiri. Nígbà tá à ń sọ fún yín, tá à ń sọ fún ẹ̀yin ọba, a ní wàhálà ti wọlé dé. Ṣé ẹ rántí lẹ́tà tí a kà ní bí oṣù bíi mélòó kan sẹ́yìn nípa Ṣakí, Ṣakí tí wọ́n ti ń ṣọṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lénìí? Ṣé ẹ rántí lẹ́tà tí a kà síta? Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. Ẹ bá wa gbọ́ lé share button, ọwọ́ tẹ fi tẹ̀ ẹ́ fi gbọ́mọ sí. Adé ń sọ fún wọn ọba wa, èmi jù ọ́, ìwọ ò jù mí, ohun tí wọ́n ń bá kiri nìyẹn. Bóyá UK ní ọ̀pọ̀lọpọ̀ á padà lọ jọba sí àti ìmọ̀. But àdúrà mi ni pé ilẹ̀ káàárọ̀ òjíire ò ní bàjẹ́. Ilẹ̀ káàárọ̀ òjíire kò ní bàjẹ́. Àní wàrà wa ti agbára àṣẹ ohun tó nílẹ̀. Agbára ń bẹ lọ́wọ́ tiwa, ṣùgbọ́n ó wù wá pé ká sọra wa dá nǹkan míì sí abẹ́ Fúlàní. Ẹ wo bí Fúlàní ṣe ń ṣe àwọn ọmọ ènìyàn. Fúlàní kidnap Nigeria Army, four Nigeria Army. Wàhálà ti wọlé dé. Èmi àti yín ló ṣì ń wò pé bóyá kò tí ì sí nǹkan kan, wàhálà ti wọlé dé. Lénìí, wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn yàjóyàjó tó tẹ̀ wá lọ́wọ́, ẹ má jẹ́ ká gbàgbé, àwa ò sí níbẹ̀, ṣùgbọ́n lára ikọ̀ akọ̀ròyìn Koiki Media Team tí wọ́n wà níbi tí wọ́n wà ní the same local government yẹn, àwọn ló jù sí wa tí a fi fẹ́ kéde ẹ̀ fún yín pé ẹ bá wa jù sí gbogbo platform tí ẹ bá wà, ẹ bá wa kéde kán bá wa rescue àwọn èèyàn wa ní Ṣakí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ bá wa gbọ́ lé share button.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ojúmọ́ sà, a kú ọjọ́ ìsinmi sà. Ẹ dákun, mo rọ̀ wá, ẹ dákun, mo fẹ́ kí ẹ bá wa jáde síta láti sọ̀rọ̀ sí gbogbo àgbáyé. Àwọn bandits wọ́n sì bẹ̀rẹ̀ wàhálà wọn ní Ọ̀kẹ̀rẹ̀tẹ̀, oríta Ọ̀kẹ̀rẹ̀tẹ̀, oríta àti Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ ní Ayémojúbà, Ayémojúbà Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ ní Ṣakí, ní Ṣakí. Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ yìí òun ni ó jẹ́ bọ́dà ńlá tó wà ní gbogbo ọ̀dọ̀ wa níbí tí a mọ̀ tó jẹ́ tí wọ́n fẹ́ ṣe ọjà àgbáyé ń bẹ̀. Tó ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde, kẹ́ bá wa pariwo sí ìta. Èmi sì wà nínú church ni.
Ẹ sì bá wa tún fi kún gbogbo àwọn ìjọ Ọlọ́run, gbogbo àwọn èèyàn Ọlọ́run, kí wọ́n jáde, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. Àdúrà ṣe pàtàkì fún wa. Tẹ bá ń gbọ́ orin tí wọ́n kọ nínú chọ́ọ̀chì tí mo wà yìí sìn, lórí rẹ̀ náà ni à ń gbàdúrà lé lórí. Òun náà ni àdúrà ń lọ lé lórí. Mo sáré jáde nínú chọ́ọ̀chì mi ní kí sáré wá ṣe fọ́ìsì yìí fún wa. Kẹ́ jọ̀wọ́, kẹ́ bá wa jáde síta, kẹ́ bá pariwo síta. Ẹ ṣé.
Ó pẹ́ tí a ti ń sọ, ó pẹ́ tí a ti ń sọ. Ẹ̀yin kan ẹ ní ẹnu wa ń rùn. Mr. Fẹ́mi Kútì, ẹ káàbọ̀ sórí ètò. Ó pẹ́ tí a ti ń sọ, ẹ̀yin kan ní ẹnu wa ń rùn. Ọmọ Yorùbá, ẹ dìde. Ọmọ Yorùbá, ẹ dìde. Ohun tá à ń sọ ẹ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ni o. Ẹ wo ọ̀nà Ṣakí, ẹ wo Kwara, ẹ wo Kogi, ẹ wo ọ̀nà Edo State, wọ́n ti yí wa rọ. Ọ̀gẹ́rẹ́tẹ̀ ni wọ́n ní wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lẹ́ni ọjọ́ ìsinmi. Àjọ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa dìde o, ẹ bá wa dìde o, ẹ bá wa dìde, kẹ bá wa gbé ìgbésẹ̀. À ń sọ, à ń sọ, ẹ̀yin kan ń ja ìjà ẹ̀sìn kiri. Àbíyèsí Olódùmarè. Ìgbà tí wàhálà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní Israel, àwọn ọmọ Israel tán jẹ́ citizen Israel, wọ́n máa jàjà ẹ̀sìn kiri. Ẹ ti rí diplomacy tí wọ́n ń lò fún wa bẹ́yẹn. Èyí tó yẹ ká dojú kọ wọn ọ̀tá, a máa dojú kọra wa nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn, nípa ti ọ̀rọ̀ ọlọ́badé, nípa ti ọ̀rọ̀ èmi ni mo fẹ́ jẹ chairman garage. Many things ni wọ́n fi dá diplomacy sẹ́yìn wa, ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́. Ẹ sọ àwa tí à ń kégbe bá ń gbogbo ìgbà, ẹ sọ wá di aláìníṣẹ́. Àdẹ̀gbà àníṣẹ́ àgbà. Ṣùgbọ́n ilé tá à ń ṣe yìí, ara iṣẹ́ tó yẹ ká kọ́kọ́ mú ní òkúnkúndùn ni. Tó bá ń sọ̀rọ̀ ètò ààbò, ìlú tó bá ti wà tí ò ní ètò ààbò kò ń ṣe ìlú. Ibẹ̀ la ti rí àwọn kan sìn. Ẹ wo ilé tó ṣẹlẹ̀ nílé olóyè lẹ́nujọ́ mẹ́ta yìí, tó tún fi ọ̀rọ̀ ẹ̀sìn ẹ́, tó ti fọ ọ̀rọ̀ ẹ̀sìn náà tó gbé lọ lé olóyè ẹ̀sìn tí gbogbo wọn tún fà. Ǹjẹ́ a nílò ẹ̀? Àti Muslim àti Kristẹni àti àbáláyé, ìkọ́kọ́ ni gbogbo wa ní. Ṣebí ibì kan náà ló yẹ ká máa roko sí. Fúlàní ń wọlé, wọ́n ń pa lógúnlógún, wọ́n ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo máa ń pariwo lórí ètò yìí, màá ní the same thing tí wọ́n lò fún wọn nílọrin lọ́jọ́ kìíní àná tí bàbá Àfọ̀njá tó fi lọ kọjú ìjà sí àwọn ọmọ ìyá ẹ̀ nílùú Ọ̀yọ́. Ẹ̀rí pé the same thing yẹn náà ni ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ ń sìn. Bọ́dà wa kan tiẹ̀, Amẹ́ríkà ló jókòó sí tó ti ń tafà sínú ìmọ́lẹ̀ bíbá ẹ̀. Òun lá sọ wípé ẹ ọba kan ò gbọ́dọ̀ gbà ẹ nǹkan tóun bá ti bá ọba kan sọ ni. A ní dárúkọ o, torí àwa kì í ṣe bloggers, ṣùgbọ́n a kò fi ń pàrọwà sí yín ni. Ẹ já jáwọ́ nínú gbogbo ìranù tí gbogbo wa ń ṣe kiri yìí. Yes, ẹ má jẹ́ kí Fúlàní pa ọmọ ìran ládéládé tán. Ẹ má jẹ́ kí Fúlàní pa ìran ọmọ ládéládé tán. Ọmọ Yorùbá, ẹ dìde. Ọmọ odù tó bí ìwà, ẹ dìde, ẹ dìde, ẹ yé bára yín jà mọ́. Ọ̀kẹ́rẹ́tẹ̀ lẹ́ni ọjọ́ ìsinmi, Tí í ṣe February 15, attack ń lọ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n attack lọ. Ọ̀tọ̀ ní ilé ìta tún rí tí wọ́n tún ní wọ́n tún gbé, wọ́n kidnap four sójà ní Kwara, wọ́n ń jọ àwọn ará ìlú. Eléyìí tó ń ṣẹlẹ̀ ní Kwara báyìí, tí a bá wò lọ, tí a bá wò bọ̀, ẹ rí i pé wọ́n ní ọ̀rọ̀ ìwàásù Sharia law àwọn yẹn tó ń gbé kiri ibẹ̀ ń sìn. Wọ́n bá ti kọ lẹ́tà sílùú yín pé wọ́n fẹ́ ṣe wá ṣe ìwàásù Sharia, ànádà títí ìlú yẹn tó tún wọ wàhálà nìyẹn. Ẹ bá ti rí lẹ́tà. Ní Ṣakí tí à ń sọ̀rọ̀ ń pa yín báyìí, ní bọ́dà tí bọ́dà mi sọ̀rọ̀ ń pa yẹn, many times, tí n bá ní parọ́, towards ending of that last year, wọ́n máa kọ lẹ́tà tó bí ẹ̀mẹ́ta. A dẹ̀ sọ fún yín, àní wọ́n á wá lọ́jọ́ kan o. Lóòótọ́, ó lè má jẹ́ di spot bí gangan tó kọ lẹ́tà sí yẹn, ó lè má jẹ́ bẹ́ẹ̀ gangan ló máa wá ọ̀. Ìgbà míì dẹ̀ ní ibẹ̀ náà ló tún máa wá. Wọ́n ti dé báyìí. The last time tí wọ́n ní wọ́n wá, wọ́n ní wọ́n ń jọ àwọn agbófinró, according to bí information ẹni reporter wa tó wà ń bẹ̀ bóyá sọ fún wa ń gbà yẹn. But mo ní bílẹ̀ pé ààrí nínú ìwé ìròyìn gangan kankan. Bẹ́ẹ̀ ni Nàìjíríà gbọ́dọ̀ divide pẹ̀lú bí tá à ń bá lọ yìí. Mi mọ̀ bàtà ní divide o. Seriously, bàbá wa ọmọ dúdú ẹdẹ, we really need it. Divide this country. Enough is enough. Bàbá, lẹ́yìn ojú Ọlọ́run sìn, ojú tiyín là ń wò, torí pé Ọlọ́run gbé agbára yẹn lé lọ́wọ́. Ẹ separate wa. Enough is enough. Enough is enough. We cannot continue like this. Bàbá wa ọmọ lódòdẹ, ẹ rí i pé àgbójúpamọ́ mọ́, rí i pé a ti kọ, a ti fira wa, a ti fi kọ́ yín lọ́rùn. Bàbá, ẹ pín Nàìjíríà, ọmọ yín la jẹ́. Èmi ò ní lọ wo El-Rufai kí n pè é lé bàbá tèmi. Ẹni tó bá jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá náà ni màá pè ní bàbá tèmi. His Excellency, ẹ fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́. President Bola Ahmed Tinubu, ọmọlódòdẹ, ẹ pín Nàìjíríà. This is three months, it's not two. This is 3 months. Eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Ìtàjẹ̀sílẹ̀ lénìí, ìtàjẹ̀sílẹ̀ lọ́la, every divide, every minute, every hours. Bàbá, gbogbo ohun tí ẹ ní kò ní sọnù mọ́ yín lójú. Ẹ pín Nàìjíríà. His Excellency, ẹ pín Nàìjíríà. Àwọn tẹ́ fi ṣe gómìnà sí àwọn state wọn yẹn, àwọn kan cash out ní, wọ́n cash out ní, wọ́n fi ọ̀rọ̀ insecurity, wọ́n fi cash out ní. His Excellency President Bola Ahmed Tinubu, àwọn gómìnà tẹ́ yàn sí state, bóyá àwọn ará ìlú ló dẹ̀ yàn wọ́n, I don't know. Àwọn cash out ní gbogbo billions of nairas tí wọ́n ń gbà nípa security votes. Wọ́n ṣe anything, wọ́n provide any security fún wa. For that reason, we cannot continue like this. Yes, Nigeria is a dead country.
You cannot continue like this. His Excellency, ẹ pín wa. This is too much. It's not even too much, it's too much. Every day by day, every day by day. Ta ló mọyì ẹ̀mí tó tún máa sọnù ní Ṣakí lẹ́nìí, ní Ọ̀kẹ́rẹ́tẹ̀? Wọ́n ní ibẹ̀ ló jẹ́ the biggest big borders tí wọ́n níbẹ̀ yẹn. Wọ́n ní ọjà kan tó wà níbẹ̀ tó jẹ́ ọjà ńlá tó tún máa ń ná fún ẹ̀yin tẹ́ ṣe ń wọlé. Wọ́n ní ọjà kan wà bẹ́ẹ̀ tó tún máa ń ná tó jẹ́ ọjà ńlá. La ṣe máa ń sọ ọrọ̀ ajé Ọlọ́run ọba ó ti bùkún wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, ilẹ̀ káàrọ̀ òjíire, pẹ̀lú ọrọ̀ ajé tí a lè fi finance ara wa. Ṣe tí ẹ̀yà kan tó máa jókòó síbì kan tí IGR wọn ò tó anything, àwọn ló dẹ̀ ń jẹ̀fà Nàìjíríà, ọmọ Yorùbá dẹ̀ ń ráre. After ìgbà yẹn, wọ́n á tún wá kó bọn, wọ́n á kó gbogbo ẹ̀, wọ́n á máa fi halẹ̀ mọ́ wa. A lè continue bẹ́lẹ̀, His Excellency. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn máa ṣe padà sí. Ẹ pín wa. President Bola Ahmed Tinubu, ọmọ olódòdẹ, bàbá, ẹ pín wa, ẹ pín Nàìjíríà. Èyí ń le jù, ẹ pín wa, ẹ pín wa, every day by day, every day by day, every hours. Ogun ìpànìyàn ni, ogun ìpànìyàn ni. Ojúmọ́ tó mọ́lé ní báyìí, Ọlọ́run ọba nìkan ló mọyì ẹ̀mí tó ti sọnù nínú Nàìjíríà. Because tí ìwé ìròyìn bá máa gbé gan, ṣèbílẹ̀ tán bá rí náà máa gbé. Èmi gan tán rí gan, wọn ní wọn ń gbà kan gbé gbogbo ẹ̀. Yes, wọn ń gbà kan gbé gbogbo ẹ̀. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dá? We cannot continue like this. No, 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 no. Enough is enough. Èyí pọ̀ jù, èyí ti le jù. Ẹ pín wa, ẹ jẹ́ kólúkálùkù pínyà, kólúkálùkù máa lọ, kólúkálùkù lọ́dọ́ mú ìyá ẹ̀ gbé. Ká wá wò bóyá táwa bá wà ń bọ́dà tiwa, táwa wà nínú ìlú wa, ká wá wo bàbá ẹnìkan nínú wọn tó máa wá, táwa sọ pé òun tó wá fẹ́ máa attack àwa. Bẹ́ẹ̀ ni, ṣebí òfin Nàìjíríà ni ò mú wọn, ẹ̀hẹ́n, òfin tiwa máa mú wọn gbà yẹn. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin tẹ́ ti bá wa share, ẹ̀ ọwọ́ tẹ́ fi tẹ, ẹ̀ ní fi gbọ́mọ sí. Ẹ káàbọ̀ sí orí ètò, a kí yín, a kú ìsinmi òní. Ọwọ́ tẹ́ fi ń tẹ̀ ọ́, wọn ò ní fi jí yín gbé o. Ajínigbé ò ní kọlu gbogbo nǹkan yín, gbogbo àwọn olólùfẹ́ yín, agbára àṣẹ Èdùmàrè, àṣẹ́gun o. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ ní orí ètò, àwa náà a ní nǹkan méjì bí mẹ́ta tí à ń ṣe tí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́lẹ̀ fi ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́, kí n tó wọnú, kí n tó wọ bẹ̀, kí n tó lọ bẹ̀ yẹn, ẹ má gbàgbé Koiki Media. Koiki Media YouTube tí àwọn ẹni bí kan tí wọ́n make some attack fún page lórí YouTube wa níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, ó ti di ṣíṣe padà after so many years tó ti suspend the monetization wa. So a bẹ̀ yín, a rọ̀ yín ni, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin náà la lè máa ké pè. A lè lọ máa ké pe ọmọ Fúlàní torí pé iṣẹ́ ilẹ̀ Oòduà náà là à ń ṣiṣẹ́ fún. Ẹ kàn bá wa jọ, ẹ lọ bá wa join member ní orí Koiki Media Orí Koiki Media lórí YouTube, Koiki Media Channel lórí YouTube, Koiki Media fans and Koiki Media loyalty. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá wa join. Fún Koiki Media fans ní €2.99 ní. Koiki Media loyalty is €5.99. Ẹ kàn bá wa ṣe, ó kéré nǹkan tí ẹ lè ṣe fún wa, ó kéré gan nínú nǹkan tí ẹ lè ṣe fún wa. So àkíwá o pé àkóso mi ní lẹ́ẹ̀kan sí ibi tí ẹ ti mú owó náà tẹ̀ fi ń support ẹ̀. Mo gbà ládùúrà ẹ pé ibẹ̀ ò ní gbẹ o. Bẹ́ẹ̀ ni, ọwọ́ yín ò ní kàn ìsàlẹ̀ àpò, agbára àṣẹ wọn nílẹ̀. Àkíwá lẹ́ẹ̀kan sí. Èkejì tó tún dàbí rẹ̀ ní ti nípa iṣẹ́ tí a ti ń advertise ẹ̀ fún yín láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, láti bí January tá ti advertise ẹ̀ fún yín. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, a ní Koiki Media jẹ́ iléeṣẹ́ kan tó pé wọ́n nífẹ̀ẹ́ ìran ọmọ káàárọ̀ òjíire lọ́pọ̀lọpọ̀, tó pé gbogbo ìgbà ni wọ́n fi máa ń jà fún ẹ̀tọ́ ọmọ káàárọ̀ òjíire. Wọ́n ti rán àwa kan lọ kọ́ iṣẹ́ kan sí méjì tí a dẹ̀ ti kọ́, tí a ti mọ̀, tí a dẹ̀ ti ń ṣe. So kí ni iṣẹ́ náà? Ni pé tẹ bá fẹ́ kunlé yín lọ́dà, iṣẹ́ painting, bẹ́ẹ̀ ni a tún máa ń produce ọ̀dà, bẹ́ẹ̀ ni à ń ṣe plumber. So tẹ bá kọ sí Mr. Ọláyọmí Kóìkì, mo máa sọ details fún yín. Ẹ̀yin tẹ bá nílé, bóyá ẹ̀yin tẹ wà ní tajọ wà ní home base ni o, ẹ contact wa, ìgbésẹ̀ lé yín fún wa, a máa bá yín ṣe, tó pé a máa fún yín ní guarantee. Kò sí àní-àní lé ọ̀rọ̀ wa, kò dẹ̀ sí bóyá wọ́n ń gbànìyàn lé ọ̀rọ̀ wa. So bó ṣe jẹ́ nìyẹn, àkíwá o. Tó bá dẹ̀ jẹ́ pé plumber náà lè fẹ́ ṣe, àbí ẹ̀yin tẹ wà ní abroad tẹ fẹ́ ṣe ilé yín, tẹ nílé tẹ ṣe lọ, bóyá ẹ ní building kan tẹ́ ń kọ́ lọ tàbí building tí ẹ fẹ́ renovate, ẹ pè wá sí, àwa máa bá yín ṣe. Ó jẹ́ bí ó ṣe jẹ́. Kò dáa kí ẹ̀dá ènìyàn wà kó má níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ tí àwa fi wá máa gba bárà kiri, àwa ò kì í ṣe irú ẹ̀. Ká máa sọ pé ẹ jọ̀ọ́, ká máa private chat yín, a need nǹkan bí ilé, a need, àwa ò kì í ṣe irú ẹ̀. So ìdí nìyẹn tí òfin fi wà nílé iṣẹ́ Koiki Media, tó jẹ́ pé kò sí ọmọọṣẹ́ Koiki Media tó gbọ́dọ̀ ṣèṣekúṣe. Bẹ́ẹ̀ ni fashion designer gbogbo ẹ̀, wọ́n tètè rán mi létí bẹ́ẹ̀, má bínú. So ẹ bá wa contact àwọn ọ̀gá wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Kò sí any disappoint lórí ọ̀rọ̀ iṣẹ́ wa. Bẹ́ẹ̀ bá ṣe gbé fún wa, a máa fún yín ní 100% guarantee pé kò ní sí disappointment kankan. So bí ó ṣe wà nìyẹn tí a ní ká fi tó yín létí lọ́sàn-án ti tèní. Ẹ má gbàgbé, ẹ contact wa. Bẹ́ẹ̀ ni a tún máa post àwọn flyer wa lẹ́nu ijọ́ mẹ́ta. Tá a bá parí program náà bẹ́ẹ̀, a tún máa post ẹ̀ so kẹ́ lè rí. Àkí wa, àkú ìsinmi lẹ́ẹ̀kan sí o. Bí a ti ń bá lọ, à ń pe àwọn agbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. A nílò ètò ààbò. A nílò ètò ààbò nílẹ̀ káàárọ̀ òjíire. A nílò ètò ààbò. Bẹ́ẹ̀ ni ẹ ti gbọ́ bẹ́ẹ̀ tọ́gá wa ti sọ. A bẹ̀ yín ni, ẹ support wa, ẹ support wa, please. So a nílò ètò ààbò. Ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe ń gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn nílẹ̀ káàárọ̀ òjíire every day by day, a lè continue gbélé. Tọ́wọ́n kan bá tiẹ̀ dákẹ́ tán ní party làwọn fẹ́ máa ṣe kiri, nítorí pé ẹlòmíín sìn party, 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 party ni nílẹ̀ Yorùbá. Kò sójúmọ́ kan tó máa mọ́ tí wọ́n ní ṣe party nílẹ̀ Yorùbá. Lóòótọ́, ẹni tó ní òkú ìyá àgbà tó fẹ́ sin, á ní kó má ṣe party.
Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó yẹ ká kọ́kọ́ fojú tó, tó tiẹ̀ yẹ kó jẹ wá lógún than wípé à ń ṣe party lọ. Torí pé ìlú tí àlàáfíà bá wà ni a ti rántí pé à ń ṣe party o. My dear brother, my dear sisters, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ní Ìfẹ́lódùn local government náà, mi ò bóyá wọ́n sí ó sí ìyálà ìjà ẹnikẹ́ni tí a bí dá kó sọ wípé òun fẹ́ ṣe party ńbẹ̀. Ǹjẹ́ ó yẹ ká jẹ́ kó máa dé stage yẹn kí ìgbésẹ̀ tó máa wà? Mo pé kudos fún ọba ìlú mi. Mi ní dárúkọ, mi ní dárúkọ. Kò tún wá ń ṣe, kì í tún wá ń ṣe lé father side, in my mother side. Pé ibẹ̀ náà bí mi sí, ibẹ̀ mo gbé dàgbà, ibẹ̀ ni mo mọ̀. But a tún ní father side lọ́tọ̀. But ní ti ìlú ìyá mi yẹn, in fact, láti ọjọ́ Tuesday ni mo ti wà ń bẹ̀. Mo rí iṣẹ́ takuntakun tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n ṣe day and night. Irú àwọn kan yẹn, irú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn là ń wá ní gbogbo àwọn ìlú wa. Ọ̀pọ̀lọpọ̀ ìlú náà la dẹ̀ tún dé ní gbogbo agbègbè ibẹ̀ o, tó pé ààrẹ ní tí o, kò sí kankan tí wọ́n ń ṣe o. Ṣùgbọ́n nílùú tí mò ń sọ yìí, ó nídìí tí mo fi forúkọ bò láṣìírí, bẹ́ẹ̀ ni tí mi fi dárúkọ, ó nídìí. Mo ń ṣe gbogbo aṣọ kọ́ ló máa ń sá lóhùn. Ìlú tó bá wù kó lọ gbérú ìgbésẹ̀ yẹn. Kódà àwọn ọlọ́dẹ ń tà, wọ́n sàkiri lọ́tùn lósì day and night, day and night. O kò ní wọnú ìlú tí mò ń sọ yìí lóru, kò kàn sọ pé o kò fẹ́ gbọ́ tó kàn lọ just like that. No, wọ́n á challenge ẹ, wọ́n á challenge ẹ, wọ́n á question ẹ. Mo pé kudos fún yín. Ẹ̀yin tá a bá jọ wá láti ibẹ̀, tẹ́ bá ń wò mí sìn, ẹ kúṣẹ́ takuntakun. Ẹ̀yin tẹ́ ń dá owó ọlọ́dẹ yẹn, mo gbàládùra pé ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run bá máa fi rọ́pò fún yín. Torí pé mo mọ̀ pé àwọn ọlọ́dẹ tó wà lójú iṣẹ́ yẹn, mo mọ̀ pé kò ń ṣe ọ̀fẹ́ kọ́ ni, kò possible. Ẹni tó fi iṣẹ́ òòjọ́ ẹ̀ kalẹ̀, tó wá ń ṣiṣẹ́ ọlọ́dẹ, tó ń ṣọ́ àwọn kan, àwọn tó ń tajà, àwọn tó ń lọ, tó ń bọ̀, tó ń tajà tiwọn, àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, ẹ wá ní kó wá jẹ́ ọ̀fẹ́, kò lè jẹ́ ọ̀fẹ́. Never. Ẹ máa dá owó ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ohun tí à ń béèrè fún nìyẹn lọ́wọ́n ìlú tó kù lé ilẹ̀ káàárọ̀ òjíire, everybody lọ́ọ́ máa ṣe. Ẹ̀yin ọba tẹ wà lẹ̀ káàárọ̀ òjíire, kí ni iṣẹ́ yín, kí lẹ sì ń ṣe by this time? A challenge yín lọ́sàn-án yìí. Débi tí Fúlàní ti wá wọ ìlú yín lọ́sàn-án gangan, láì tó ń ṣe òru, kọ́ máa sọ pé bóyá wọn ò mọ ibi tán gbà wọlé, pé bóyá wọn ò rí wọn lọ́sàn-án gangan. Àní ìlú kan ni mo wà láti ọjọ́ Tuesday àná, mo ṣẹ̀ wọ ìlú ìpadà. Ah, mo mọ iṣẹ́ tí mo rí ń bẹ̀sẹ̀ tí wọ́n ń ṣe, iṣẹ́ takuntakun, wọ́n fi security, wọ́n fi ṣeré. Mo kì í gbára iṣẹ́ ìgbìmọ̀ rẹ̀, ogun ò ní kó wa lọ́nlẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin ọba tẹ́ ń jà fún ipò olórí, ẹ continue, ẹ continue, màkàn màkàn ní oyè tó kanra wò ó bọ̀ wá ń kọ́ra ẹdẹ. Ẹ wo ohun tí bàbá wa Olúbàdàn, ẹ wo iṣẹ́ takuntakun tí bàbá yẹn ń ṣe. Kí ni iṣẹ́ yìí tó kù? Ọjọ́ wo ni bàbá yẹn, ọjọ́ wo ló dórí àpèrè tí bàbá yẹn ń ṣiṣẹ́ takuntakun bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin kan tí wá wà, ẹ ti wá wà ń bẹ̀ láti ọdún yìí, ẹ̀ ní nǹkan kan ṣe. A sọ pé gbogbo yín náà, àwọn kan náà wà náà tó sì ń ṣe o, tó pé kò wọ́n. Ṣùgbọ́n this time around, ẹ̀yin orí adé wa, ẹ ṣe kó wọ́n, Kò sí àṣepamọ́ mọ́. Àbódìgbà tí Fúlàní bá gé orí gbogbo yín lọ láòfin tán ni kẹ́ tó máa sọ pé ẹ̀ ń ṣe síta. Ẹ ṣe kó wọ̀n, kò sí kankan tá à ń ṣe pamọ́ mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí dàda Fúlàní tó fẹ́ fi Olúbàdàn tó fẹ́ fi ṣì bàbá ṣe. Bẹ́ẹ̀ ni, tó bá bí mẹ́wàá wọn dà kan wọlé wá. Ah, mo kí bàbá ṣífìlà fúrí adé, bàbá ẹ máa pẹ́ o, ẹ máa pẹ́ fún wa. Ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, bàbá dáadáa. Àwọn tó mọyì ọmọ nìyẹn, àwọn tó mọyì ọmọ, kò ń ṣe àwọn ordinary cash out ọba, kò ń ṣe àwọn tí wọ́n dórí àpèrè lẹ́ẹ̀rí oṣù kan tí wọ́n forí àpèrè tí wọ́n tọ́pẹ́ sí fi ń da ilẹ̀ Yorùbá rú. Wá jẹ́ pé ordinary single person kan ló jókòó sí Amẹ́ríkà tó ń sọ pé ẹ kan tí bá ti sọ fún kábíyèsí ni òní kábíyèsí gbọ́dọ̀ ṣe, ẹ kábíyèsí ẹ gbọ́dọ̀ gbà, ẹ gbọ́dọ̀ ṣe gbá. Tó bá jẹ́ pé òun kọ̀ lè wá kó wá sun ọ̀sẹ̀ kan ní Ìfẹ́lódùn local government, àbí kó lọ sí Woro, kó lọ sun oorun ọ̀sẹ̀ kan ní Woro, jókòó sí Amẹ́ríkà, ó ṣe irùngbọ̀n ẹ̀ bí irùngbọ̀n wèrè, abẹ́ sì ń pariwo kiri, abẹ́ sì ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ́ kí ló ń wá tọ́lọ́run tí ì ṣe fún ẹ? Ṣùgbọ́n Ọlọ́run á dá gbogbo yín lẹ́jọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń da ilẹ̀ káàárọ̀ òjíire rú, Ọlọ́run máa dá yín lẹ́jọ́. Àtiwọ́ tó ń lo ọ̀rọ̀ ẹ̀sìn ni ẹ, gbogbo ohun tó o bá máa lò láti máa da ilẹ̀ Yorùbá rú, láti máa da ilẹ̀ yá, láti máa dà wá láàmú nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ ọba mi Èdùmàrè á fi ẹ̀mí ẹ̀ á fi di. Nítorí pé àwọn ẹ̀mí tí wọ́n ń lọ, tí àwọn ará ibi tí wọ́n ń pa every day by day náà, ènìyàn kọ́ ló bí wọn. Gbogbo yẹn máa sun ẹ̀ ní jímọ̀ ni. Tẹ bá kọ̀, tẹ bá nípẹ́ ẹ̀ ní jáwọ́, ẹ lọ ronú pìwàdà, ẹ lọ ronú pìwàdà. Sọ ilẹ̀ Yorùbá, ẹ wá sọ di orí, ẹ sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ sọ di orí eré, orí ìtàgé. Ẹ àfi bíi Lálùdé àti Abìjà tó bá fẹ́ ṣe fíìmù, kò tẹ́ wá yé wa mọ́, ẹ kò yé wa mọ́. Wọ́n àtàkì báyìí ní Ṣakí látàárọ̀. Mélòó nù yín ló ti gbé ìgbésẹ̀? Mélòó nù yín ló ti gbé ìgbésẹ̀? Mélòó nù yín ló ní ọmọ ogun tó máa sẹ́ni lọ́bẹ̀? Kí a kó ìsinmi ní ẹ̀kan sí. Ìsinmi ẹ̀ní kò ní àní fi ìsinmi náà ní fi ṣe àṣemọ́ lágbára àṣẹ òun nílẹ̀. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. Ohun tí èmi ń bẹ̀bẹ̀ fún ni wípé ẹ jẹ́ á ṣera wa ní òṣùṣù ọwọ̀. Bí a bára wa jà láti èní lọ di ọ̀la, nǹkan á máa bàjẹ́ sí ni. Bí a bára wa jà láti èní lọ di ọ̀la, nǹkan á máa bàjẹ́ sí ni. Ṣùgbọ́n tá a bá ṣera wa ní òṣùṣù ọwọ̀, tí àwọn ọmọ àtọ̀húnrìn wá tí wọn ò rí ẹ̀rín wa, ìgbà yẹn la lè kọ́ńkà ogun tó wà wájú wa yẹn, nítorí pé a ti wà ní ogun already. Bọ̀bọ́ kan wà tó máa sábà máa ń tú àṣírí àwọn north yẹn, mi ì fẹ́ porúkọ ẹ̀ lórí program, tó máa ń tú àṣírí àwọn Boko Haram ní north yẹn. Ẹ ti mọ guy tí mò ń sọ̀rọ̀ nípa yẹn. This very guy, ó post kinní kan ní bíi 3 hours ago now. Nígbà tí màá fi wò ó, nǹkan tó ṣẹlẹ̀ lóru èní ni o, ibi tí àwọn Boko Haram ti lọ attack, wọ́n yin ìbọn mọ́jú bẹ́ẹ̀ ni. Tẹ́ bá gbọ́ bọ́ wọn bíbọn ṣe ń dún kẹ̀kẹ́ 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 kẹ̀kẹ́, ẹ̀dẹ̀ ni àti ìwà ní ogun. Àwa dẹ̀ ń ja ìjà ìsìn kiri. Fúlàní múra ogun tán, àwa ń ja ìjà ìsìn kiri. Kí ló fà á? Kí ló fà á?
Tó bá jẹ́ pé èmi ni olóyè ń sìn, màá kọ̀ tí ẹ̀ ṣòfin. Ìwọ tó bá ti ń bọ̀ lémi tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ló ń bá kiri, ló ń bá bọ̀, jọ̀ọ́ má wulẹ̀ wá sí ilé mi wá, má tẹ̀ bọ́dà àti wá sílé mi. Tó bá jẹ́ pé èmi ni olóyè ni o, ohun tí màá sọ fún wọn gbogbo wọn nìyẹn sìn. Bẹ́ẹ̀ ni, because mi ì mọ ìtumọ̀, ìmọ̀ túmọ̀. Ṣé ẹ fẹ́ máa ní, ẹ fẹ́ ní Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ṣé ẹ fẹ́ ní wọn pọ̀ mọ́ olóyè nísìn? Àwa náà ń ṣe ìṣẹ̀ṣe náà. Bẹ́ẹ̀ ni, àwa náà ń ṣe ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n àtẹni tó ń ṣe ìṣẹ̀ṣe, àtẹni tó ń ṣe Muslim, àtẹni tó ń ṣe Kìrìsìtẹ́nì, ṣé kìí ṣe ọmọ ìyá mi ni wọ́n ni? Ṣé màá wá sọ pé kán lọ bẹ́ wọn lórí wá ni? A ti gbá ẹ̀sìn àjòjì, a ti gbà á, kò sí nǹkan tá a lè ṣe sí mọ́. Bẹ́ẹ̀ ni, bí a pín, olúkálùkù a máa ṣẹ̀sìn tó bá wù ni. Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́ni, èmi fún ara mi. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀ṣe ni mò ń ṣe, ìṣẹ̀ṣe mo ti ń ṣe. Bẹ́ẹ̀ ni, wọ́n kì í ṣe ìṣẹ̀ṣe tó fi ń lùyàn jìbìtì o. Mi ò mọ anything o. Èmi ò mọ, mi ò nóògùn, mi ò ní anything o. Ṣùgbọ́n èmi máa ń ṣe àdúrà ní ìlànà tí ìṣẹ̀ṣe, tí àwọn ìṣẹ̀báyé tí mo dẹ̀ mọ̀ pé àwọn ilé wọn ń ṣe oníjìbìtì tí wọ́n bá ń ṣe ọdún wọn, èmi máa ń lọ bẹ̀, àjọ ṣe àdúrà ní ìlànà tí ìṣẹ̀báyé. Ṣùgbọ́n kí gbogbo wa ká wá máa lọ, ẹni ẹ lọ sí ilé olóyè, ẹ wò kọ́ tẹ lọ dákalẹ̀, ẹ jọ́ náà, ẹ jọ́ náà, a nílò gbogbo nǹkan tá à ń ṣe yìí. Ẹ láti gbà yẹn báyìí, òun ló tún fi ń da ilẹ̀ Yorùbá rú. Láti bí ọjọ́ bíi 3 báyìí, òun ló tún fi ń da ilẹ̀ Yorùbá rú. Kí ló ṣẹlẹ̀? Ẹ bẹ́ẹ̀ ni tí àwọn ọba náà wà bẹ́ẹ̀. Ah, ṣé wọ́n rán yín wá ni? Ṣé wọ́n rán yín wá ni? Ká ní pé èmi ni bàbá Dámì Ìgbòho Òòṣà, wàláì tàláì, mo fi títóbi Ọlọ́run mo fi ṣẹ̀rí. Màá ṣe òfin ẹ̀. Ìwọ tó bá wá sílé mi, tó bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn kankan wá, wàá kàbùkù. Torí pé olóyè tí ẹ̀ ń wò yẹn, bàbá tiwa, oníṣẹ̀ṣe ni, Kírísítẹ́nì ni, Muslim ni, bẹ́ẹ̀ ni, mẹ́ta lọ́kan ni bàbá. Bàbá tiwa táwa mọ̀, Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bá wù yín kẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ, mẹ́ta lọ́kan ni bàbá. Ẹ jẹ́ a gbà bẹ́ẹ̀. Gbogbo ohun tá à ń ṣe yìí kò lè gbé wa délẹ̀ lérí. Àfi tá a bá fẹ́ parọ́ tọra wa, kò lè gbé wa délẹ̀ lérí kankan. Oko ìparun ló ń gbé wa lọ tá a bá jáwọ́. Oko ìparun ni. Wọ́n àtàkì lè Ṣakí lè ní báyìí. Mélòó nu wa ló ti lọ bẹ̀? Mélòó nu wa tá a máa sọ pé àná ọmọ ogun, alọ́mọ ogun? Àwọn kan náà máa sọ, wọ́n á jó, àwọn àfáà kan náà, àwọn náà á jókòó sí Ìlọrin, wọ́n máa sọ pé kó ṣẹ̀ṣẹ̀ má ṣe. Kí ló fà á? Ṣé ọ̀nà àbáyọ nìyẹn sí ọ̀rọ̀ ètò ààbò tó ń kojú wálẹ̀ Yorùbá? Ṣé ọ̀nà àbáyọ nìyẹn? Ṣé ọ̀nà àbáyọ nìyẹn? Ṣé ọ̀nà àbáyọ nìyẹn? Mo fi ọ̀rọ̀ yìí, mo fi bá gbogbo wa wí papọ̀ ní o. Kò ń ṣe pé bóyá mo fi bá ẹ̀kọ́ wí mọ́ fún kan o. No. Ẹ̀yin tẹ́ bá mọ ọ̀rọ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ máa mọ̀ pé mo pín ó kárí ni. Mi ò yọra mi gan sẹ́yìn. Ẹ jẹ́ á jáwọ́ lọ́rọ̀ lógun lọ́wọ́ lórí ọ̀rọ̀ pé à ń jàjà ẹ̀sìn. Ẹ jẹ́ á jáwọ́. Àìṣe bẹ́ẹ̀, Fúlàní á gé anybody lórí lọ. Ò bá ní òògùn bí àrọ̀ nìyí. Ò bá mọ kéwú kí ju ti àwọn ará Mẹ́kà lọ. Ò bá mọ Bíbélì kà ju àwọn ará Ísírẹ́lì lọ. Bá jáwọ́ lórí pé ẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ fi ń da ilẹ̀ Yorùbá rú, Fúlàní á gé orí anybody lọ. Bẹ́ẹ̀ ni, ẹ lọ kọ déètì ní kalẹ̀. Tẹ́ ẹ bá jáwọ́, àyàfi pé gbogbo wa ká ya jáwọ́ nìkan, ká gbájúmọ́ ọ̀rọ̀ ètò ààbò, ká bira wa kí ni solution, kí la máa ṣe, kí ni àìṣe. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ànírun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yàkẹ́yà, yálà Yorùbá ni, yálà Íbò ni, Yálà Haúsá ni, yálà Fúlàní ni, yálà òyìnbó ni, tó ń wádìí ọ̀rọ̀ ìdí màdàrú tí ń ṣẹlẹ̀ nínú ìlú tàwa yìí, agbára àṣẹ Èdùmàrè, wọ́n á sùn wọ́n ní jímọ̀ níṣẹ́. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀hún máa máa polówó fún wọn ni, tàbí tó bá ronú pìwàdà tó jáwọ́ nìkan. Ó kí wa pé a kò sinmi lẹ́ẹ̀kan sí o fún ti dédé àkókò yìí. Àní rojú báyìí nítorí pé wọ́n lóye mínítì tí wọ́n fún mi tí mo gbọ́dọ̀ lò. Mínítì náà dẹ̀ ti ó ti fẹ́ pé ó kù. I have just 3 minutes. Mi dẹ̀ gbọ́dọ̀ lu òfin iléeṣẹ́. I have just 3 minutes. 3 minutes tí mo wá ní, mo fi bẹ̀ yín, mo fi rọ̀ yín, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé bí mo ṣe sọ, ẹ lọ sórí YouTube channel wa, ẹ bá wa darapọ̀ mọ́ Koiki Media fans or Koiki Media loyalty. So owó ìdákọ̀mù náà ni, kò ṣe owó kan tó ṣẹwà lẹ́gùn ẹ̀yìn. Ẹ dẹ̀ mọ̀ pé iléeṣẹ́ owó náà là ń ná láti bí ọdún bíi 4 sọ́dún bíi 5 báyìí ni wọ́n ti gbé kíní lé monetization wa tí ò sí anything, tí pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba. So àbẹ̀yìn ni, àrọ̀ yín ni lákòókò yìí, ẹ support wa láti pé kí YouTube wa kó lè grow padà. Ẹ ṣé gan ni o, gbogbo bí ẹ ṣe ń ṣe, ibi tẹ́ ẹ ti máa mówó tẹ́ ẹ máa ná, mo gbà ládùúrà pé ibẹ̀ ò ní gbẹ o, àwọn ẹni burúkú wọn ò ní mọ̀ bẹ́ o. Lágbára ṣe Èdùmàrè, ẹ máa lo àlùyọ, ẹ máa rí ṣe, ẹ máa rí jẹ, ẹ máa rí ná, ẹ máa rí lò. Gbogbo ẹ olólùfẹ́ wa, gbogbo ẹ olólùfẹ́ ọmọ káàárọ̀ òjíire tí ẹ dúró tán, mo kí yín, ẹ̀rùn ẹ nírun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́. Ẹni tó bá náà á ba ilẹ̀ Yorùbá jẹ́, ọba mi Èdùmàrè á bá mi ṣe wọ́n mọ́ṣẹ́ o. Ẹ ṣé o, a kú ìsinmi lẹ́ẹ̀kan sí o, ó dàbọ̀. Bẹ́ẹ̀ni. Ah,